Ní orúkọ Jésù. Orúkọ tèmi ní Ìyáàfin Margaret Olúwatóyìn Adéníran. Mo gba ìmísí orin some years back and I'm trying to launch the first album. Àkọ́kọ́ ṣe orin sínú album. Òun ni mo fẹ́ polówó ẹ̀ nítorí pé Jésù Kristi. Thank you. Bàbá mi àkọ́dá ayé, Ọlọ́run mi àṣẹ̀dá ọ̀run, mìíní arúgbó ọjọ́, Ọlọ́run mi àdàgbà má tẹ̀pá, bàbá mi ti ń gbé mi gíga, òkè gàjòkè, Ọlọ́run ìyanu, ológo lórí ògo, bàbá mi wọ bàtà ògo, ó wọṣọ ògo, ìlékè rẹ̀ ògo ni, bàtà ẹsẹ̀ rẹ̀ ògo ni, ìrùkẹ̀rẹ̀ rẹ̀ ògo ni, aládé ògo, ọba tí à ń pè lọ́wọ́ tó ń jẹ́, Ọlọ́run mi eléyìí padà bí ajere, ẹnìkan ṣoṣo tó jókòó sórí ìtẹ́, àfúgbẹ̀lẹ̀kẹ̀ má kíkokíko, ìbà rẹ o. Ìbà o, ìbà o, ìbà o, Ọlọ́run mi ìbà rẹ, ọba mímọ́, olórí ayé o, ọba aláṣepé, Ọlọ́run mi ìbà rẹ, ọba tó ju gbogbo bàbá, Ọlọ́run tó ju gbogbo ọlọ́run, ọba tó ju gbogbo ọba, agbọ́rọ̀ tó ju agbọ́rọ̀ lọ, Ọlọ́run tó ju gbogbo ọlọ́run, olú ìmọ̀ tó ju gbogbo olú ìmọ̀, amòye tó ju gbogbo amòye, alágbára tó ju gbogbo alágbára, olùwòsàn tó ju olùwòsàn, olùṣọ́ tó ju gbogbo olùṣọ́, àríran tó ju gbogbo àríran, apani tó ju gbogbo apani, ọ̀rẹ́ tó ju gbogbo ọ̀rẹ́, alágbàtọ́ tó ju alágbàtọ́, olùkọ́ tó ju gbogbo olùkọ́, aláàbò tó ju aláàbò lọ. Ìbà o, kábíyèsí, ọba mímọ́, Ọlọ́run mi ìbà rẹ, olórí ayé o, àṣẹ̀dá ọ̀run o, ìjìnlẹ̀ ìfẹ́ o, Ọlọ́run mi ìbà rẹ, olùmọ̀ràn tó ju olùmọ̀ràn lọ, abániṣe tó ju abániṣe lọ, olùgbèjà tó ju gbogbo olùgbèjà, aláàánú tó ju aláàánú ayé, òun nìkan ṣoṣo lọ́nà òtítọ́, òun nìkan lọ́ba ayérayé, òun nìkan lọ́ba ayé àtọ̀run, òun ni bàbá arúgbó ọjọ́, òun nìkan ni akúfẹ̀rẹ̀jẹ, òun lọ́ba tí a kú gbéyàwó, òun lọ́ba tó ń jẹ́ ayé. Ìbà ló yẹ Ọlọ́run mi, ìbà rẹ o. Ìbà o, ìbà o, Ọlọ́run mi ìbà rẹ. Ọba ńlá o, alágbára ńlá o. Ológo jùlọ, ẹ̀rẹ̀kẹ̀ létí òkun, Ọlọ́run mi ìbà rẹ. Bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, I have an album that consists of 11 tracks. Oríṣiríṣi orin ló wà níbẹ̀. Orin tó ń tún ayé.
Ẹni ṣe. Orin tó ń fún ni lálàáfíà, orin tó ń gbé ní ga, orin tó jẹ́ ká mọ Ọlọ́run ju bá a ṣe mọ̀ ọ́ lọ. Ẹlẹ́gùn sà. Ah, Olúwa kú iṣẹ́ rẹ̀. I'm here to his glory. Daddy, and I will say again, we all know that the CD outside, but CD yàtọ̀ sí CD o. I'm really sure of that. The CD is just 500. And if you can give more, fine. If you can give up to 1 million, fine. Tí mo mọ̀ ní wípé when you hear the song in this CD, ẹtísà ẹtísà ẹ yin Ọlọ́run lógo sí i. Mo wá fẹ́ sọ fún yín, mi ò jókòó bí kì í ṣe jẹ́ kí n máa bẹ̀rẹ̀ sí ní kọrin o. Kò ṣẹlẹ̀ rí, ìyá mi ò kọrin, bàbá mi ò kọrin. Inú family Mùsùlùmí tí ẹ mo ti wá. Ilé ọkọ ni mo ti di Kìrìsìtẹ́nì. Sọ̀rọ̀ mi yé yín mà. Tẹ́ ẹ bá gbọ́ orin tó wà ẹ mọ̀ pé Ọlọ́run kò ṣiṣẹ́. Ìkànnú ẹ̀ sọ pé, ìkànnú orin yẹn sọ pé ó dára, ó dára jù, ọ̀nà ìgbàlà yìí ọ̀kan ṣoṣo ni o, ó dára jù. Ẹ rà, ẹ rà, ẹ rà sà.
Praise the Lord. Ó jẹ́ bá mi máa lọ́wọ́ sínú iṣẹ́ Ọlọ́run. Ayé ò ní gbọ́hùn lẹ́nu yín o. Iṣẹ́ ìránṣẹ́ tí ẹ gbà á máa tẹ̀síwájú o. Bákan náà, a fẹ́ sọ fún wa pé ní agbára Ọlọ́run ní àkókò tí a máa ṣe ìṣẹ́ra ẹni. Praise the Lord. Ẹ jẹ́ bá mi lọ́wọ́ nínú ẹ̀jọ̀. A lè fẹ́ fi tó wa létí pé a tún pàdé ní àkókò ìṣẹ́ra ẹni. Bẹ̀rẹ̀ láti ọjọ́ Wednesday, ìpàdé àdúrà